Orúkọ tèmi ni Royal MC, official MC fún Ọọ̀ni of Ifẹ̀, Ọláyínká Salau Ọlámbíwọn nínú. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Wọ́n ní kìnìún lónìí jù, aláṣọ ló lòwú, alápatà ló lọ̀bẹ. Bísí Ológe lọ̀gá gbogbo wọn. Ẹ máa wò ó, don't change that dial. Filẹ̀, don't touch it. Filẹ̀, filẹ̀.
Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa Bisi Ológe Show. Lónìí a wà ní St Patrick Catholic School, Yaba, l'Ékòó, níbi tí Queen Bunmi Ajibade aka Mama Miliki tí wọ́n fi yé gbogbo wa wípé odò àwọn ò gbàgbé orísun. Wọ́n wá ra ohun èlò oríṣiríṣi wá fún àwọn ọmọ iléèwé St Patrick Catholic School láti fi fún padà fún àwùjọ wọn. Kàlẹ̀ tó owó ẹ mú kàlẹ̀ tọmọ àìtàkùn ti ṣe báàlọ̀ láti gbé mẹ́nìfẹ́ yín Ọlábísí ọmọ ìjọbi tó gbélé mọ̀ sí Bísí Ológe láti bá mi tukọ̀ ètò ọjọ́ tòní. Ètò ní àádùn gbogbo àkànṣe ètò ń tẹ̀síwájú. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé. Àmín.
Okay, so do you know I love you? You love me. We are the happy family. Please don't give me the hug. So it's actually, let's keep quiet, let's keep quiet, let's keep quiet. It's nice to meet you all, and I'm also happy to be in your midst, and I love you all.
Àánú gbaragada ó fìrè já mi láyà.
Ó fògo yà mí lẹ́nu, ó fi ràn lọ́wọ́ jọ mí lójú. Báwo mo ṣe fẹ́ ròyìn adùn tó fi sáyé mi o? Ògo pa lórí mi, Ọlọ́run gangan lògo ayé mi. Alánú gbàràgàdà, ó fi re já mi láyà o. Ó fògo yà mí lẹ́nu, ó fi ràn lọ́wọ́ jọ mí lójú. Báwo ni mo ṣe fẹ́ ròyìn adùn tó fi sáyé mi o? Ògo pa lórí mi, Ọlọ́run gangan lògo ayé mi. Bísí Ológe, yeah. Ayé tèmi nílé, Esther Ìgbẹ́kẹ̀lé mi, ọmọ yín, mo ní kí n sọ fún yín pé ẹ má gbé kúrò ńbẹ̀ o. Gbogbo ìgbà ní kẹ́ máa lọ síbẹ̀ kẹ́ lè máa wò Bisi Ológe Show, ètò tó kọ́ wa lọ́gbọ́n, tó fẹ́ ká mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nígboro àti ní entertainment industry. Mo endorse ẹ̀ látòní lọ.
I'm introducing Chief Mrs. Remilekun Talabi.
Mommy, oh.
Thank you very much. The next person is Mrs.
Judith. Judith.
Judith Igbabino. Oh yeah, you are special. Thank you very much. Welcome.
You, Jesus. Thank you. We are saying, we are saying thank you, Jesus. Thou art worthy, worthy, O Lord. Glory and power for thou art. Authority in heaven, we say thank you. We bless your holy name. We worship, Lord, because you are the King of Kings. You are the Lord of Lords. You are the unchangeable changer. You are the one that doeth great wonders. You are the one that granted us the grace to even be.
Our patron, our dynamic mother, may I call her? Olóyè Ìyáàfin Rẹ̀mílẹ́kún Tàlàbí.
Mommy, oh. Good morning, children. Okay. Let me start by saying, using the right courtesy. Good morning to my fathers and my mothers on the high table, and to my teachers. They are our teachers. I pass through them the way you are passing through them. So I must also give honor to our teachers. Thank you to all our teachers. We really appreciate you. And we pray that you will all enjoy the fruit of your labor. In the mighty name of Jesus. So to my children this morning, I love you all. And you have been so, so, so sweet. I enjoy your welcoming. I enjoy your hearts. You all are great children. And you'll be very, very great in the mighty name of Jesus. Some of you will be presidents, governors, doctors, teachers, engineers, pilots. And so shall it be in Jesus' name. So I stand here to represent my mother, my sister. She's one of the best that we have. She's a multitasker. That's what I call her. She's a multitasker. Unfortunately, she's from here. She started the way you start, you're starting. This is her alma mater. She started from here.
When she said she was going to give back, I said, you know what, let's go back to where you started. Let's start from there. Is a wonderful woman. And then because she's wonderful and she's happy that she passed through this school, she's returning her gift back to you children, because she's hoping that one and many of you are going to also get to where she is and get to where our daddy is. You know who the upcoming president is?
Yes.
Who can tell me?
President of Nigeria is Asiwaju Bola Ahmed.
Thank you very much. God bless you. You have a gift of 10,000.
Wow! Let's have a mommy.
The next governor. Who is the next governor of Lagos State? Who knows our next governor in Lagos State? Who knows the next governor? Thank you very much. Thank you very much. You have a gift of 5,000. For knowing who your governor is. Eh? You have a gift for knowing who your governor. What class are you? You're in primary 6. So you're going to secondary school. Which secondary school are you going to? Huh?
Mobolaji.
Mobolaji. I will support you. Wow. Let's give mommy amazing share. Bless God. Thank God. Okay, now let's go back to the reason why we're here. Mrs. Bunmi Ajibade is associating back with you in support to support her governor and her president. To support the next governor of Lagos State, which you have told us, and the next president of this country. Because this school, I know we are batified here. Are we not?
Yes.
And she's batified. She's an alumni of our next president. She's with our next president. You know our next president is Asiwaju. He's the next president of this country. And that is the reason why we are gathered here, to support her. She's supporting Asiwaju. She's supporting the next governor of this state. Okay? And that is why she's bringing it back to you. So when you get home in your own place, you tell them our next governor, our local. Our local. Our local is Asiwaju. Our local is Sanwo-Olu. Can you hear me?
Yes.
Ta ló kàn?
Asiwaju.
Good children. God bless you all. On behalf of Queen Bunmi Ajibade, I represent her. And you'll be hearing more about her. They're going to read about her speech. I'll bring her background so you hear more. But at this moment, I just want to tell you, God bless you all. And God bless our teachers. God bless our mommies and our daddies here.
Bùnmi, Queen Bunmi Ajíbádé, òun ni ọmọléèwé yìí ní kékeré. Ẹ mọ̀ bọ́ ọmọ kékeré ṣe rí láti kékeré. Ọmọléèwé yìí bí ni ibi ló ti jáde primary school. Ó wá wò ó pé kí ló yẹ, ó yẹ kóun ṣe nǹkan kan padà fún iléèwé yẹn. Ìdí ẹ̀ tá fi wá nìyẹn. Wọ́n á dẹ̀ tún wá wá láti wá polongo bàbá wa Aṣíwájú.